Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Private náà ó ní uncertain. So ẹ dákun, kí la wá tó wá ń wá? So why are we worrying ourselves? Àwọn tó dẹ̀ mú òótọ́, wọ́n mú òótọ́, but wọn ò ní jáde wá sọ òótọ́ ni. Kọ́ ń dààmú public mọ́ náà. Anybody, anyway no, as it is nísìnyí, everybody mọ tó ń ṣe ni kò yẹ ń sìn. Gẹ́gẹ́ bí nǹkan tí keyboard máa sọ every time pé, ah, let's do something else, eh? Let's check our mental health. Our mental health is very very important, which is 100% true. Kò yẹ ń sìn yìí, gbogbo tó ń ṣe yẹn, ọkọ̀, I mean, I don't know, man, I don't know, I don't know. Àbáyọ bó ṣe máa gbẹ̀sìn náà kíkì náà ṣe ń gbẹ̀sìn káàkiri yẹn, ó máa gbà left and right ni. Wọ́n ti sọ fún òun, òun ni ò gbọ́. So tí ó bá ti change, kó U-turn, kó U-turn, kó mọ kó ṣe the right thing, kó ṣe, kó do the needful, bó ṣe máa rí fún eléyìí. Ọlọ́run á ṣàánú wa o. Ọlọ́run á ṣàánú everybody wa o.
Royal. Royal.
Ẹ káàsán bọ̀dá láti.
Báwo?
Ọjọ́ mẹ́ta, báwo lọ́dọ̀ yín?
Ó wà.
Mo ní kí n wá sókè náà ní kí n kí yín jàre. Ẹ sì kú èkó gbogbo dragging.
Àwa ni
Mo ní kí n sọ fún yín ni pé mi fi yín lẹ̀ bọ̀dá láti o. Wọ́n ṣe dragging lọ́tùn lósì kò gbé mi lára mu. Mo ṣẹ̀ra ní kí n rọra yẹra díẹ̀.
Dragging làwa.
Kí n rọra yẹ. Ah, mo ní kí n rọra yẹra díẹ̀ ni o. Ẹ̀wọ̀n pé ó wá dẹ̀ bẹ̀ sí yà mí lẹ́nu. Ẹni tó dẹ̀ fún lórúkọ wípé eégún ńlá tó ń kẹ́yìn gbalẹ̀. Ẹ̀ tó wá dẹni tó yẹ pé wọ́n drag lọ́tùn lósì. Ẹ fi mo ní kí n rọra sinmi díẹ̀ níjàre pé wọ́n wá sí platform.
All right.
Ṣé dáadáa lẹ wà ṣá, bọ̀dá láti?
Alhamdulillah. Alhamdulillah. All right. Okay. Adigun. Adigun Bọ́láńlé. Adigun Bọ́láńlé, ẹ unmute. Unmute yourself. Okay, if you are not there, Káyọ̀dé. Káyọ̀dé.
Bọ́lá láti, ẹ káàsán, ẹ káàárọ̀. Báwo dẹ̀ ni gbogbo ẹ̀?
I manage.
Ọkọ ní kí n kí yín ní because gbogbo ẹ̀ náà, Ọlọ́run ní jẹ́ kó sùn wá. Ọlọ́run á fún yín lágbára láti máa wá sí online because mi ò mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe, mi ò mọ oògùn tẹ́ ń lò, mi ò dẹ̀ mọ Ọlọ́run tẹ́ ń pè, because tó bá ń pe orí kó mi yọ, ẹ̀yin gangan gangan ló yẹ kó máa jẹ́ bẹ́ẹ̀. Wàláhì láti sinẹ́ ẹ̀ kéré nínú ayé o. Ọlọ́run bá gbọ́. Mo kí gbogbo panelists o, kí boss, ẹ má bínú, mo kí everybody, mi ò rí onílé ẹ, mo kí everybody, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Tó bá ń pe orí yọmí, ẹ̀yin gangan ní kẹ́ máa ẹ orúkọ yín gangan nìyẹn. Ṣé ní gbogbo gbàgbó gbàgbó tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì torúkọ yóò tiẹ̀ jáde bẹ́ẹ̀, wàláì kò sí nǹkan mi babaláwo kankan ò lè ṣe, oníṣègùn kankan ò lè ṣe tó jẹ́ pé orúkọ yín ò yọ ńbẹ̀. Gbogbo wọn, ẹ má jẹ́ parọ́ fún yín, bàbá ṣe ń bọ̀ wá bẹ́yìn o. Ẹ kọ́lẹ̀ lé ní ẹni ní 20, bàbá ṣe ń bọ̀ wá gbé ní 21, bàbá ṣe ń bọ̀ wá bẹ́yìn. Kofi gan ṣe ń bọ̀ wá bẹ́yìn o. Ẹ kọ́lẹ̀ lé ní, ẹ lọ kọ́ sílẹ̀. Gbogbo wọn wọ́n ṣe ń bọ̀ wá fẹ́, gbogbo wọn ṣe ń bọ̀ wá fẹnu bẹ́ẹ̀ ni, gbogbo wọn ṣe ń bọ̀ wá fẹnu gbolẹ̀, wọ́n ṣe máa bẹ̀yìn. Ẹ kọ́lẹ̀ lé ní, ẹ kọ́lẹ̀, ẹ lọ kọ́lẹ̀ síbi kan, gbogbo wọn ṣe ń padà bọ̀ wá bẹ́yìn. Ṣé kò yé yín? Àti York Daddy, mi ò tiẹ̀ expect ẹ̀ sí kó máa ṣe orúkọ rádaràda tó ń ṣe yẹn rádaràda. Àti kí ló ń pe ọ̀bọ yìí, kí ló ń pe mo ṣe máa gbà, gbogbo wọn ṣe ń bọ̀ wá bẹ́yìn. Ẹ má jẹ́ parọ́ fún mi. Mo kọ́ ní kíkí yín ní bàrà láti keep on, ẹ máa ṣe nǹkan tẹ́ mọ̀ ṣe, keep on, ẹ ṣe gan.
Oya, Kid Boss.
Yes, sir. Ẹ káàárọ̀, Mr. Las. Ẹ káàsán, àti wà lọ́sàn. Everybody, ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́ o ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ wa o.
Mummy Adeshida, thank you for yesterday. Ẹ ṣé gbogbo ìgbà, ẹ ṣé bẹ́ ṣe nífẹ̀ẹ́ platform yìí. Ẹ ṣé o, I'm grateful, and on behalf of gbogbo àwọn tí wọ́n gba owó lánàá, ẹ ṣé gan ni. Kò ní tán lọ́wọ́ yín o, kò ní fẹ́ẹ̀ tán o, kò ní kú díẹ̀ kó tán o. Lórúkọ Ọlọ́run, òkè òkè lọ́wọ́ afúnni ń gbé, òkè òkè lọ́wọ́ yín á máa lọ o, ẹ ní dàgbà yá o. Thank you so much. Uncle Lati, ọkàn yín á balẹ̀. Well done for all you did for humanity. Ojú ò ní tì yín láyé. Gbogbo àwọn ọmọ yín náà, wọ́n máa máa rá láàánú. Ẹ ṣé. Yes, Baba Joe Frame, introduction. This is Mohbad dad. Ẹ kú iṣẹ́, ẹ kú ayé, ẹ kú ọrọ̀ ara yín. Torí èmi ò mọ ohun tí mo fẹ́ sọ mọ́. Àwọn kan ní èdì ni, àwọn kan
Dad, introduce yourself.
Àwọn kan lásàsí ni, àwọn kan lóògùn ni. Èmi ò kò ibi tí mo fẹ́ categorize ẹlẹ́yà yìí sí, èmi ò mọ̀ o. As a matter of fact, gbogbo àwọn tó wà lẹ́yìn yín tí wọ́n ń yìn yín lọ́tùn, tí wọ́n ń yìn yín lósì, àwọn náà wọ́n recruit eight haters every day. Ẹ ṣé, ẹ kú ayé, ẹ ṣáà máa jẹ́ lọ. Àjẹ pẹ́pẹ́pẹ́pẹ́ òun láyé tẹ̀ ń jẹ. Ẹni tó bá ní ẹ jẹ́ ẹ kò ń ṣe bọ́n ṣe ń ṣe nìyẹn. Ó kú ẹ̀yìn àtonítọ̀hún. But my own advice is, tó bá ti yá, tẹ́ ẹ bá ti ṣe gbogbo ohun tẹ́ ẹ fẹ́ ṣe tán, tẹ́ ẹ jayé, t'account yín kún tán, tẹ́ ẹ wà òkè, tẹ́ ẹ ti blow dáadáa, tẹ́ ẹ ń trend every day, ẹ lọ sin ọmọ yín. By the time tẹ́ bá ti ṣe tán, tó bá ti wò yín lọ́kàn, ẹ̀sìn tó bá ti tẹ́ ìfẹ́, tẹ́ bá ti tẹ́ ìfẹ́ Ọlọ́run àti ìfẹ́ ara yín lọ́rùn nínú ayé ara yín, nínú ìdílé ara yín, ẹ lọ sin. Tó bá dẹ̀ wù yín náà ni, tí ò bá wù yín, ẹ lè gbé sílẹ̀. 30 years, 40 years, òkú sì máa ń dúró sínú kinní tó bá ti rí nǹkan tó bá tàbí kò sí nǹkan. Of course, there is nothing we are not going to kill ourselves because a fà á, a kì í, a sá, a tì í, ibi kan náà ló fi ń lélẹ̀. Yes, àgbàlagbà, ipò àgbà láti máa ń bá gbà. Tóyàn tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n ń ṣàṣìyàn náà, ah, ó ní level now. Tẹ́ bá ẹ̀bẹ̀ máa ń travel, ibi tẹ́ bá ti lọ, tẹ́ bá ti bọ̀, àṣàṣì afẹ́, àṣàṣì ò lè múyàn kó lọ máa ṣe threesome. Àṣàṣì ò ní múyàn kó máa dó gbogbo street married women. Ó lójú àwọn òbí táwọn àṣàṣì máa ń ṣe sí. Àṣàṣì yẹn náà ló ń gbé yín wọ studio tẹ́ fi ń kọrin, tẹ́ ń pa àwọn èèyàn lóríṣiríṣi Ẹ lóríṣiríṣi orúkọ.
A máa jẹ́ kí wọ́n máa rí fine girl.
Àṣàṣì ń jẹ́ kẹ́ ẹ rí fine girl, àṣàṣì ń jẹ́ kẹ́ ẹ rẹ́ni tó yọ̀dí, àṣàṣì ń jẹ́ kẹ́ ẹ rí so many things. Irú àṣàṣì yẹn, a lot of people gan pray fún. So by the time you're done, right, tó bá ti wò pé okay, ó ti wá tẹ́ mi lọ́rùn báyìí, you can do the needful. Tó bá dẹ̀ jẹ́ pé bó ṣe máa máa lọ náà nìyẹn, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i àti try. Ẹni gbogbo àwọn tí wọ́n wà lẹ́yìn yín tí wọ́n ń kì yín, ẹ rántí pé orúkọ yín, orúkọ wọn ó yàtọ̀ síra, ó yàtọ̀ síra. Ìdílé yàtọ̀, ibi tẹ́ ti ń bọ̀, orírun yín, orísun yín ó yàtọ̀. And for every human beings tó kú tí nǹkan ara ẹ̀ ò pé, ẹ̀ṣẹ̀ wà lórí, in fact, ẹ̀jẹ̀ ẹ̀ ó wà lórí àwọn èèyàn tó ń keep ẹ̀, ẹ̀jẹ̀ ẹ̀ wà lórí àwọn èèyàn tí wọ́n careless nípa life ẹ̀, nítorí a fún yín ṣọ́ ni. Gbogbo ọmọ tẹ́ ẹ bí láyé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bímọ, gbogbo Ọlọ́run fún yín ní ọmọ ṣọ́ ni. You just think that you have right over your children. No, ó fún yín ṣọ́ ni. Nígbà tó bá ti ń ṣọ́, tó bá yẹ pé gbogbo ẹran ara, gbogbo tissue ọmọ ti bàjẹ́ nínú mọ́ṣúárì, wọ́n ní wọ́n da kẹ́míkà sí lára tó jẹ́ pé kò sí bá ṣe lè bọ́n ṣe lè ṣe test tó, ẹ̀ lè rí nǹkan kan. Ẹ ti bàjẹ́, ẹ ti ba ẹ bójú ayé ẹ̀ jẹ́, ẹ tún ba ẹ̀yìn ẹ̀ jẹ́. I'm sure pé ẹni tó bá máa nídìí àtàpàkò á ti lọ gbà ní mọ́ṣúárì, ẹni bá máa nídìí kórópọ̀n á ti lọ gbà lára Mohbad. Ara ọmọ yẹn kò sí bó ṣe fẹ́ pé ẹ̀gún ẹ̀ wà ní ìdílé yín. For all I care, keep enjoying the money, keep enjoying the frame, àbí frame ni à ń pè. Keep it up. Ẹ máa lọ show, ẹ ṣayé, ẹ ṣe dáadáa bó ṣe yẹ kẹ́ ṣe ń gbà yé yín.
Frame.
Ẹ máa ṣe lọ. Kò sí nǹkan, we are not going to kill ourselves. Moyo baby, let's have you. Thank you. That's all my I have for now. Moyo baby, tẹ́ bá sí ń bẹ̀, Mr. Sam.
Thank you, Kibos. Thank you so much. Ẹ káàsán gbogbo lé.
Bọ́dà láti Káàsán.
Welcome.
First thing tí mo kọ́kọ́ fẹ́ sọ ni pé Mummy Adéṣídà, ẹ ṣeun àná máa, ẹ ṣe, mo dúpẹ́. Ọlọ́run máa ràn yín lọ́wọ́, kò ní tán bẹ̀. Owó bíi tẹ́ ẹ̀rọ kan re sí àti bíi tẹ́ ẹ̀rọ kan re sí, àánú Ọlọ́run á jáde níbẹ̀. Thank you so much. Ẹ kú gbogbo gbà. Bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Ẹ ṣé, mo dúpẹ́ mà. And then number two, lórí ti bàbá, ẹ mọ̀ pé mi ò fi bẹ́ẹ̀ wá sókè láti máa sọ̀rọ̀ because ọ̀rọ̀ bàbá yẹn ó ti wà annoying, so mo máa ń try láti avoid bàbá yẹn wá. Kò sí gbogbo nǹkan tẹ̀dá bá ṣe láyé tí ò ní jèrè ẹ̀. Ayé iná láti máa jẹ, kò dẹ̀ sáyé kan, kò sọ́run kankan bì kan, ilé ayé iná lọ́run wà. So gbogbo nǹkan tí bàbá Mohbad ṣe lórí ẹ̀ ni o, lórí àwọn ọmọ ẹ̀ ni o, lórí ìyàwó ni o, even lórí gbogbo àwọn tó súnmọ́ pátápátápátá ló máa kéde ẹ̀. So gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe tọ́bìlì pé àwọn ń jayé àbáwọn ń ṣe anything tí ò yé wọn sìn, mo mọ̀ pé tó bá pẹ́ tó bá yá, àgbàtọ́ ní kó ṣe lágbá ni, tí ó bá yá ó máa padà ṣe lágbálágbá bá lọ ìsọ̀ ìbáyìí. Sorry to say tí ì bá sọ dáadáa. So bàbá, òkú Mohbad tẹ́ gbélẹ̀, àwọn tálọ̀ tiẹ̀ tọ́pọ̀, àwọn dúró tí ìgàn náà tán jà fún yín, àwọn náà ló ń fi yín ṣẹ̀sìn. Ẹ ṣẹ̀sí ayé, ọlọ́màjẹ ṣẹ̀sí ọ̀run o. Kẹ́ tètè wá solution sáyé yín sísìn, because èmi ò like máa sọ̀rọ̀ sí bet àti ilẹ̀ àtìgbà tẹ́ tí ń wà rádaràda yẹn ni mo ti hate mi dẹ̀ lè parọ́ pé mi hate, because nǹkan tẹ́ ẹ̀ fojú Mohbad rí ó bad. Àsobí kó máa fojú ọmọ tó fi àtọ̀ ẹ̀ tó fi mú wá sílé ayé ẹ̀ tọ́jú ẹ̀ gbà tó kú. After all gan, gbogbo gbà tó tẹ̀ sọ pé ẹ 10 years àná sí mummy, bla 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 bla. Ìwà burúkú yìí lẹ fi léyàwó yín lọ. Ìwà burúkú yìí òun lẹ fi léyàwó yín lọ. Kọ̀ọ̀kan yéèyàn gbà yẹn ni ìwà òṣì tẹ máa ń wò, òun lẹ fi léyàwó yín lọ. Nísìnyí ló ṣe yí àwọn èèyàn sí kárí ìyá Mohbad ò sásálà fún ayé ẹ̀gbà yẹn, ẹ máa ti pàdánù pẹ̀lú wọn òṣì rádaràda tẹ̀ ń ṣe kiri. Ẹ má lọ sí Mohbad o, kẹ gbé sílé, kẹ sùn, kẹ jẹ. Tẹ bá ti wá jẹ tán, kẹ lọ sí Ìbàdàn tẹ́lẹ̀ fẹ́ lọ, kẹ lọ kọrin bẹ́ẹ̀, ògo yá lè bú jáde sá ẹ rà sá, ògo yá lè bú jáde pẹ̀lú wà burúkú tẹ̀ ń wù. Ọlọ́run aṣáàánú iṣẹ́ gbọ́ pẹ̀lú owó òṣì. Èmi fi ilẹ̀ o, ó wà lára yín, Ọlọ́run bá yín yanjú ẹ̀. Ẹ ṣe, má bínú o, ẹ ṣe gbogbo lé bọ́dá láti ẹ kásán.
Ọ̀sán yín tí a ẹ ká sàn, ṣùgbọ́n oyin là dáadáa lánàá o. Kí ló ṣẹlẹ̀? Kí ló fà á?
I'm done for now. Ah, wọ́n ti lò mí, ọmọ pé ibi iṣẹ́ ni mo wà, iṣẹ́ mo wà lánàá, ibi iṣẹ́ mo ti kúrò, wọ́n ti lò mí dáadáa.
Mr Sam, Uncle àti ṣe fẹ́ play orin ni àbí ẹ fẹ́ play nǹkan?
No, nǹkan tí mo fẹ́ play náà mo ti lọ sẹ̀ nìkan.
Èèyàn kan sọ pé the music pivot is seriously dealing with Josie now. Ṣé ká stream ẹ ní ọ̀ká máa ṣe tiwa lọ?
Kí ni mo fẹ́ rẹ fílẹ̀?
Mr Sam, Mr Sam, ó yẹ sọ̀rọ̀. Welcome, sir.
Káàsán gbogbo lé. Ṣe rí ọ̀rọ̀ bàbá, ó dàbí ọ̀rọ̀ tán ní lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kàn, because ọmọ ìyá tó bí tẹ̀lé àpọ́nlé náà làbùkù. Ẹni tó bá dẹ̀ ti sọ pé òun nìkan ló ń gbọ́n, pẹ́ ní kò gbọ́n bíi tóun, òun ni chairman àwọn òmùgọ̀, òmùgọ̀ association ní chairman wọn. Wọ́n dẹ̀ ní ká pidán wọn níbà, ká má bàa pidán tẹ́. Gbogbo ìgbà tó ń sọ fún bàbá, "Bàbá, this is the right thing," ó fi pé òun gbọ́n, òun gbọ́n, òun gbọ́n, ó gbẹ́wù gbéraga wọ̀ kọ́ sọ díẹ̀ kọ́ dákẹ́. Wọ́n dẹ̀ sọ díẹ̀, wọ́n ti dákẹ́ ǹsìn, ó ti kó nìkan. Tó bá dẹ̀ ti já sí tó ti kọjá níbi tí òye ó kọjá, tó wọ́n ní tójú ò bá tẹ̀yìn gbẹ̀tì lójú òtè kó lé, ṣùgbọ́n òun ti kọjá ẹ̀yìn gbẹ̀tì, ó dẹ̀ ti kọjá èkó lé, òkun ló dẹ̀ kù tó fẹ́ já sí báyìí. Àfi tó bá lè tètè tèrò àrò ẹ̀ pa, tó bá lè tètè tún bá, bóyá Ọlọ́run tún lè fún ní second chance. But ìgbéraga tó gbé wọ̀ yẹn, tó bá sì gbé wọ̀ in continuation, ó lè má rí second chance o. Ó ti kú, ó ti kẹlẹ́dẹ̀ẹ́ o. Àkúkú mọ̀ bóyá ọmọ yẹn gan, bóyá miss ọmọ fún lọ́sítà ni, because ó máa ń ṣẹlẹ̀ ńgbà mí kó má yẹ, because kóbi tó lè má láàánú ọmọ lójú. Ajá lásán kan tó bá kú, mo máa mọ bí n ṣe máa ń feel nígbà mò ń tọ́jú ajá kékeré. In fact, ọjọ́ 3 mi ní jẹun. Ṣe understand? Ká tó wá séèyàn tọmọ ẹ̀ kú, tá a wá gbọ́ pé possibility pé Ó tún ń ṣe ti bí mọ́tọ̀hún àní ó má ṣàyè, ṣùgbọ́n gbogbo wọ́nranwọ̀nran àṣehàn yẹn.
Nobody power tap, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap.
Wọ́nranwọ̀nran àṣehàn yẹn gbà táwọn èèyàn ń torí ẹ̀ gbàwẹ̀ tó wá ń jọ̀sán ranù kiri, ta ló ń jẹ́lé lórí? Ara ẹ̀ náà ló ń ṣe. Àbí wọ́n ní kínní kínní ẹ̀ ní ó ló fẹ́ ròkun, ó fẹ́ rọ̀ṣà. Tó bá ròkun, tó bá rọ̀ṣà, òun padà bọ̀ wá bẹ̀. Ṣé bẹ́ẹ̀ ló ti padà sí ìsìn? So the best thing náà ni pé lọ́gbọ́n ọmọ kó lọ sánmọ́ fúnra ẹ, máa yanjú ọ̀rọ̀ ara ẹ. Ìwọ náà ló máa tèrò ara ẹ pa lọ́tẹ̀ yìí. A ti gbìyànjú tiwa, a ti sapá tiwa, tàdúrà, tàwẹ̀, tìṣóòru tí wọ́n bá tágbára gbé lọ́tún lọ́sì, a ti ṣe. A lè ṣe jù báyìí náà lọ, a lè para wa o. A ti gbìyànjú o. A kò jẹ́ kó yé àwọn tó wà nídìí òfin lọ́tún lọ́sì wípé kọ́tọ̀ ọmọ ọba ṣọ nítorí àwọn ọmọ wa, àwọn ọmọ ọmọ wa, àwọn àbúrò wa, àwọn èèyàn wa lọ́tún lọ́sì. Òní táwa fi ń torí ẹ̀ ń bẹ ẹ jà, opportunity yẹn kí wọ́n náà dẹ̀ fi gba ẹ̀tọ́ tiẹ̀, kó fi fún ẹ ní ìdájọ́ tó dáa. Ṣùgbọ́n gbàtẹ́dẹ̀ lóòfẹ́, ah, kí la fẹ́ bá ẹ ṣe? Ọ̀yọ́ ò náà ni Ọ̀yọ́ ló wà báyìí o. Tó máa yanjú ọ̀rọ̀ ara ẹ o. Ó kú ẹ̀, ó kọ Ọlọ́run, ó dẹ̀ kẹlẹ́dọ̀ ọmọ yẹn ní tó bá pamọ́ láàrin gbogbo ẹ̀, Ọlọ́run rí. Ṣùgbọ́n ó dákẹ́ tètè túbá kó tó di November. Tẹ́bà túbá November, gbogbo yín lẹ máa forí kóńkọ̀ kan n tó ṣùọ̀ ní o. Gbogbo yín lẹ máa, ẹnìkan ò lẹ́nìkan pa fúnra yín lẹ máa máa ṣera yín. Bó ṣe jẹ́ nìyẹn. Ọlọ́run á ràn lọ́wọ́. Mr. Lati ẹ, Olúwa ṣagbára dọ̀tun, àánú Ọlọ́run á wá gbogbo wa rí. Gbogbo ẹ̀yin panelist, ẹ má bínú, mo kí gbogbo yín o. Ẹ ìmọ́lẹ̀ Ọlọ́run á máa tàn sọ́nà wa. Ẹ̀yin commenter náà, àlàáfíà tàlùbáríkà Ọlọ́run, Ọlọ́run á fi ṣèkẹ́ wa ní gbogbo ọ̀nà o. Àní ṣiṣẹ́ o, àní ṣílẹ̀ tẹ́ o, láé àti láéláé, àmín.
Banto banto.
Ẹ tẹ̀ dúná keyboard jọ ọdún ẹjọ fún mi one minute. Ẹ dúná, mo tẹ̀ fẹ́ béèrè béèrè kan ni. Ṣé tó bá sin ọmọ yẹn nísìnyẹn, ṣé justice ò ní continue nàbí báwo? After all, Timothy ẹ ṣe bọ́ sí, then justice jẹ́ continue lọ. So tó gbọmọ ẹ síbi tó máa ń wà ẹ kó lọ sí nàkàdé
Bá mi ṣe àwọn dẹ̀
Nǹkan kan ti wà.
máa continue nǹkan tá à ń ṣe lórí ọmọ yẹn lọ.
Nǹkan kan ti wà behind it. Ṣe rí, ta bá rí body kan tó ṣeré, tó jẹ́ pé they are radical, they are radical in nature.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap náà, ẹ bá wa power tap náà. Ẹ̀yin náà lè ń jẹ́ kó máa fi wá ṣe
Wàláì tàláì, gbogbo ìdílé yẹn ni wọ́n á kọ́kọ́ kó.
Wọ́n máa pariwo kẹ́ bá wa power tap all the time.
Ṣé mọ̀ pé ìyá Mohbad ti sọrí pé ẹ jẹ́ kí wọ́n wulẹ̀, ẹ jẹ́ kọ́lọ́pàá kó gbogbo wa.
Ẹ̀yin panelist lè máa power tap.
Gbogbo wọn, orí gbogbo wọn ni wọ́n á ti. Ẹ jọ̀ọ́, ẹ máa power tap, ẹ jọ̀ọ́, let's power tap. Orí gbogbo wọn ni wọ́n á ti kọ́kọ́ bẹ̀rẹ̀. It will not be the body against the family versus, àbí, and yes, lápapọ̀ ìjọba àti àtòrí bàbá yẹn gangan gan ni wọ́n á ti bẹ̀rẹ̀, because this thing is not making sense again. Something will, nǹkan kan ti ṣẹlẹ̀ tí kò fi tó sì jẹ́ kí wọ́n gbé ọmọ ìdání ni. Ẹ ti ṣe autopsy alákọ̀ọ́kọ́, ẹ ti ṣe lẹ́ẹ̀kejì, ṣé ẹ tún fẹ́ ṣe lẹ́ẹ̀kẹrin, ṣe fẹ́ ṣe lẹ́ẹ̀karùn-ún? Ibo ló kù lára ọmọ yẹn gan tí ọwọ́ ò tí kàn, tọ́wọ́ abẹ ò tí gàn?
Ìgbà tí Timothy náà Ìgbà tá a ti ṣe autopsy, tá a ti ṣe gbogbo toxicology, ni wọ́n ní kó lọ sin ọmọ yẹn ní straight away.
Ni wọ́n ní kọ́ lọ sí. Ẹ ti ṣe tán, ẹ̀ rí nǹkan kan, you're still holding on to that body. That means something is wrong. Tí àwọn èèyàn tí ò tó ṣókùnkùn sí àwọn èèyàn, àwa tá gbogbo àwa yìí, àwọn kan mọ̀, wọ́n mọ̀, wọ́n mọ̀ gan. Tó bá jẹ́ aríbọ́dì tó ń ṣi èrè tí gbogbo ẹjọ́ ilé ìta ń ro yìí tí wọ́n ready láti máa bá wa ro ẹjọ́.
Nǹkan kì í ṣe pé bóyá wọ́n fẹ́ gbé body Mohbad lọ sí court.
Àbí ṣé ṣé body fẹ́ ṣe nǹkan kan ni?
Wọn ò ní kó gbé body ẹ̀ wá court.
Wọ́n ti bà ara ẹ̀ jẹ́ already, wọ́n ti bàjẹ́ tán, wọ́n ti là á. Tẹ́ bá mọ bó ṣe máa ṣe process autopsy yẹn lásán, ẹ̀rù máa bàyàn pé ah, ẹ ti là lẹ́ẹ̀mejì, wọ́n náà ti la bí kórópọ̀n, wọ́n ti la bí kinní kan, wọ́n ti la bí kinní kan lára wọn, wọ́n ti bà yé ọmọ ọlọ́mọ jẹ́ already.
Ah! Má sọ ọmọ, má sọ ọmọ jọ.
So what is not the point? Let him go and bury this boy. That's the only thing tó ṣẹ́kù. Kò sí nǹkan kan mọ́. Tó bá dẹ̀ bury ẹ̀, justice ṣì máa continue. Ẹ bántó bántó, ṣé ẹ̀sìn bẹ́ẹ̀?
Ó ga ọ.
Bọ́dà láti wọ́n comment sísàlẹ̀ yìí, wọ́n ní kí wọ́n check IG Akínọláyà pé bàbá Mohbad ti ń act movie.
20 20 years.
Òun ló send sí mi yìí.
Ah ah, ẹ jẹ́ á gbọ́ ṣẹ́ ẹ yẹ ká wò ó. Ee, kò pọ̀ kẹ̀.
Bàbá Mohbad ń ṣe kí ni?
Ó lọ àti fíìmù.
No be where I dey yesterday, na there I dey today. 365 days. Mo gbọ́ wọn fan, mo gbọ́ wọn mo gàgàn, kí ló wá sí
Wọ́n wà ní location.
Ọkùnyà.
Ilẹ̀ frame tó wá náà nìyẹn, kó máa rí káàkiri.
ọkọ̀
Location kí ni?
Aláìní tìjú.
Ṣé wọ́n ṣe fíìmù ni?
Movie movie
Ó fi kú ọmọ lókìkí.
Movie location.
Ẹ jẹ́ kó máa ṣe káàkiri.
Wọ́n ṣe fíìmù.
Ẹ jẹ́ kó máa ṣe káàkiri.
Kò burú.
Ah, Wàhálà.
Àní ó mọ̀ ṣe. Wàhálà báwo.
Ó ṣàn sáré ògo ìṣá.
Ẹ ó ṣàfẹ́ ní
Ó máa ṣe ọmọ yìí máa ti lé yàkẹ́. Ó ṣe òbí ní
Ọmọ tọmọ yìí fẹ́ ká rí náà là ń rí yìí.
Ẹ jọ̀ọ́ o, bíbọ̀ ẹ má bínú. Movie kí ni wọ́n lọ? Movie location kí ni wọ́n lọ ni mò ń béèrè. Ẹ má bínú, ṣé mọ̀ pé tí nǹkan ò bá yé èèyàn máa ń béèrè.
Movie Eré orí ìtàgé.
Eré orí ìtàgé. Ah, bàbá Mohbad, ẹ máa pasán ayé ni.
Ilé orí ìtàgé báwo?
Ẹ máa pasán ayé ni.
Wọ́n tó máa fẹ́ lọ kọrin ni.
Ah ah.
Bàbá láwọn fẹ́ lọ kọrin ni.
Kọrin fún wọn ni.
Hey.
Bóyá lọ kọrin fún wọn ní location.
Ọlọ́run dáríjì mí gan. Gbẹ́rẹ́ tó sí sórí gan, kó má jẹ́ lára tí Mohbad lọ́ fi ṣiṣẹ́ fún ọ tó fi sí gbẹ́rẹ́ sórí tó ń lògùn ọmọ lọ́mọ. Bàbá tó
Ẹ jọ, ẹ má bínú, mo fẹ́ béèrè béèrè kan kí n tó bọ́ sílẹ̀ lẹ̀. Ṣé tòótọ́ ni bàbá ló ní Mohbad? Because ìyá Mohbad sọ̀rọ̀ kan kó má, because tó bá jẹ́ òun ló ní ìtara yẹn kó lè lójú tèmi o, ó sì ń dùn èmi o. Ajá mi kú, ọjọ́ 3 mi fi jẹun o. Ṣóun ló lọ́mọ àbọ́mọ́dàpọ̀ ní Mercy? Ah, ẹ jọ, ìbéèrè ni, ẹ má bínú o.
Ẹ ó dà ń pé
Mohbad, a máa bí ìyá Mohbad dáadáa ni daddy. Ìyá Mohbad náà máa padà bí dáadáa. Torí kò yé wa mọ́.
Ẹ ó dà ń pé nígbà tí ìyá Mohbad jáde ńgbà yẹn, ó dà ń pé ní bàbá ti lọ ṣe what's it called, DNA test Mohbad, because I could remember pé bàbá náà jáde.
How sure? How sure?
Ẹ kó sọ ní show kan tó lọ ṣe interview kan tó lọ sọ, ó ní òun ní.
Ẹ Production and Mohbad
Ẹ kí bọ́sí bẹ̀rẹ̀ nìyẹn.
Mi ìmọ̀ tó pa mí lẹ́rìn tó kéde ẹ̀ láì. Àti fún àǹfààní ẹ̀yin tí ẹ kò mọ bàbá Mohbad, rhymes oró. Ẹ wo. Okay, wọ́n ní Westo says it was incision glory. Ọ̀dà.
So definitely Wùmí tó sọ pé bàbá ẹgbẹ́ Mohbad kẹ lọ ró ẹ, ọmọ ẹ mọ tó ń sọ náà.
Kẹ lọ ro kọ, kẹ lọ ro.
Ẹ lọ ró Ró.
Ẹ lọ ẹ lọ.
Èrè ni.
Ẹ pẹ̀lú àgbà Yorùbá ń sọ yín.
Ẹ lọ ró. Ẹ lọ
Ṣé Yorùbá náà lélẹ́yìí báyìí?
Tó tí kò bá rí bàbá ibi tí bàbá ti ń jẹ àṣejẹ àbí tó ti ń sín gbẹ́rẹ́, kò ní ever mú, kò ní ever sọ language yẹn.
Ró.
Àbá wa pretend fáwọn àwọn ọmọ ibì kankan, Christian làwọn dìlé àwọn ṣe babaláwo.
Bàbá onígbẹ́rẹ́ ni ò mọ̀bì ọkàn bàbá aláṣẹjẹ.
Ah, imagine. Ẹ wò, ẹ kó ṣì dànù jà, ẹ kí ogun kó ṣì dànù jà.
Ẹ gbọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question.
Ṣebí
Ta ni àwọn people yìí ná? Ta làwọn people yìí? Wọ́n ṣe ewì fún tọ́nà ń gba sí o.
ó náà ni
Ẹ mọ̀.
Ṣé báwọn èèyàn náà ló ń
Àkọ́kọ́ rẹ̀ tí ń ṣe Ayọ̀dèjì Kẹ́hìndé. Mo ṣe tó wá gbọ́ pé wọ́n ní ẹ̀ka káàkiri, wọ́n bẹ l'Amẹ́ríkà, kódà wọ́n bẹ ní Europe.
Ta ló mọ̀?
Ẹ̀yin tẹ́ ẹ wà nílùú UK, ẹ sọnù ká ẹ má bàa sọnù. COS, Certificate of Sponsorship.
Ìwọ COS náà sọ.
Jìbìtì, ọmọ jẹ báyìí lọ̀rọ̀ yóò tó jáde gbàjarè sí gbòòrò.
Àwọn tó ń gbowó lọ́wọ́ àwọn èèyàn.
Àwọn tó ń gbá àwọn èèyàn tó ń ṣe COS fáwọn èèyàn.
Fún certificate of sponsorship yẹn ni ẹ àmẹ́ni ẹ bọ̀, ó likely kò ẹ pẹ́ ni ẹ náà ti àwọn náà máa ní community tiwọn tí wọ́n fi ń drag ẹni yẹn.
Ọyá bá ń gbé náà sí gbòòrò.
I need to talk about an heartless woman to the core who has been scamming people
Ẹ̀hẹ́, láìtàn máa ṣàlàyé.
Uncle Lati.
Till this moment. Her name is Gloria, and she's
Uncle Lati. Ṣèbéyàn ló pe bàbá yẹn fún location yẹn bẹ́yẹn? Ṣebí ara àwọn èèyàn ẹgbẹ́ wa náà ló invite bàbá yẹn. Àwọn yẹn ò rí pé ó yẹ kọ́mọ yẹn gba justice. Wọ́n mi láìtàn ní káàbọ̀ jàre.
Ẹ káàárọ̀ láti snare mi, mo send ẹ̀ sí ẹ sáwọn tó bá wà ní Dublin. Wọ́n ti scam àwọn èèyàn rẹpẹtẹ. Even gan ọmọ mi jẹ́ victim nínú ẹ̀, ọ̀rẹ́ ọmọ mi náà jẹ́ victim nínú ẹ̀. Wọ́n ti gba fifteen thousand pounds, £36,000.
Ọmọ yẹn fẹ́ gba COS ni.
Wọ́n ti gbowó lọ́wọ́ àwọn èèyàn rẹpẹtẹ gan gan. So àwọn tó bá wà ní Dublin wọ́n wà wíẹ̀ wọ́n má lọ kó sọ́wọ́ wọn, ọkọ àtìyàwó ni wọ́n.
Èmi gan victim èmi gan victim ni mí. Ṣùgbọ́n UK ni, ṣùgbọ́n kò ń ṣe àwọn agent, kò ń ṣe agent eléyìí ló gbowó lọ́wọ́ tèmi. Agent tèmi mo ṣì ń bá fà lọ́wọ́. Mo sì máa èmi náà sì máa drag ẹ̀.
Ìwọ náà sanwó COS.
Ọlọ́run, èmi náà sì máa drag ẹ̀.
Lọ scam àwọn èèyàn jù báyìí lọ.
Mo sì máa gbowó mi tó bá wà nù bí kò máa gbọ́ mi, mo bá sún yẹ̀ síwájú. It's true, mọ́mì.
Wọ́n ti gbowó lọ́wọ́ àwọn èèyàn rẹpẹtẹ rẹpẹtẹ gan.
Ẹ káwọn èèyàn ṣọ́ra. Bẹ́ẹ̀ ni.
Keyboard ta ni?
Ta ló keyboard ni?
Àwọn ẹni tí
Ah, ẹ jọ, ẹ mọ àwọn tá a Nàìjíríà mọ kọ́kọ́, ẹ jọ ká má lọ kó sọ́wọ́ lọ́wọ́ abẹ́.
Ẹ eléyìí tí mọ́mì sọ yìí ni èmi tí tèmi yàtọ̀, Minding Life lórúkọ àwọn tèmi.
Wọ́n ń gbàdé Nàìjíríà náà bọ́s.
Eléyìí tún yàtọ̀ But COS
Owó lọ́wọ́ àwọn èèyàn ní Nàìjíríà náà.
UK náà lẹ wọ́n ń gbà Nàìjíríà. COS, ẹ mọ COS, àwọn tó bá fẹ́ travel.